A bá ń sọ̀rọ̀ nípa àwọn onífújì tọ́lọ̀ ń gbà fún Ìbàdàn. Ó ti rí oríṣiríṣi mọ́nigbàgbé ntójú ẹ̀ rí bójú ọ̀bá rí bí okùn.
Ọmọ àdábá ní.
Ojú ò lè rí bí idẹ bí idẹ. Bẹ́ẹ̀yàn bá rí àdánwò kó lè gòkè. Ntójú
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kì í ràdánwò tó gòkè.
Tí ó sì gòkè.
Tí ó sì gòkè.
Tádánwò ń bá dé, ó lè jábọ́. Orí ni.
Kádàrá ò papọ̀, orí ni gbogbo nǹkan.
Ẹlòmíì lè mọ̀ra àdánwò tí ó sì gòkè gbé.
Rárá, rárá. Tí ó sì gòkè, bá a ṣe yìí ó wù lọ́lọ́run.
Alhaji Rasidi, orin ni ẹ fi wọlé o. O kì í ṣe káfíńtà, ẹ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, o kì í ṣe rédíónìkì, o kì í ṣe POP, àwọn tó ń ṣe POP, ẹ ṣe pẹ́ńtà, ẹ sì tẹran. Jẹ́wọ́ ọ̀sẹ̀ rẹ, jẹ́wọ́n orí ọ pé ẹ̀yin olórin la gbé wá ẹ̀ ń sólẹ̀.
Gbogbo olólùfẹ́ Rasidi, mò ń dúpẹ́.
Ọ̀tán identity rẹ̀ náà nu.
Ẹ̀yin tẹ́ ń fẹ́ mèrèǹgè, ẹ ṣàṣehùn wa kí ẹ mọ́ ṣe ìtawọ́ náà.
Orin tó fi ṣẹ̀yọ́ nínú.
Olúwa mọ́ padà lẹ́yìn yín, kẹ́yìn mọ́ ṣe rógùn gbàmígbàmí. Olúwa á máa bùsápò yín o.
Níjọ́ tẹ́ ẹ kọrin yìí, ariwo tankú tọnu, kálukú ń gbàgà wọn, ń ṣubú lura wọn. Sẹ́ẹ̀fọ́rin ń ṣẹ̀yọ́nú ni àbí wọ́n lo àjò pẹ̀lú orin fún yín tó fi jẹ́ pé tẹ́ ẹ bá ti gbẹ́nu lé báyìí, ariwo ta ni?
Kò tiẹ̀ kò ṣáájú kankan ń bẹ̀, àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run lẹ rí gbà. Kábíyèsí Ọlọ́run. Ọdún kelòó rèé tẹ́ ẹ bẹ̀rẹ̀ fújì?
Ah, tá a bá wo 1980 sí ní 44 years ni.
Níjọ́ tẹ́kẹ̀jì yín tó decide pé òun lọ Amẹ́ríkà, ẹ wò kẹ́ ẹ wọlé pé ah, ta ni à jẹ́ mọ́níjà mi tó tún mọ́ mi láàbí okófẹ́ tì báyìí, ah?
Èmi náà mo ní kó dúró sọ̀hún.
Ẹ mọ́ mọ́.
So tèmi tá a bá jọ ń tẹ̀léra wa kiri, bá a sì jọ ń help ara wa ń sìn, ayé ẹ lè má yọ.
Ẹ ń gba dọ́là, mọ́mọ́ pọ̀ ń gba dọ́là. Bó ṣe ń bá mójú tẹ́lẹ̀ rẹ̀ tó ń kọ́ lọ́wọ́ lòun náà ń bọ́ tó gbogbo orí àti òde ìlú èbó.
Kásá dúpẹ́ fọlọ́run.
Ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Alhaji Rasidi Ayinde, ó ti lé lógójì ọdún tẹ́ bẹ̀rẹ̀ fújì.
44 years.
44 years. Ọmọ tí ẹ bá bí 44 years tí ó bá tí ì lọ́kọ àbí tí ò níyàwó.
Èyí tá a kó nígbà yẹn kó tiẹ̀ tí ò tiẹ̀ jẹ́ 44 years tó tún sún mọ́ A tó ti ṣe wedding fún.
Sẹ́yìn sẹ́yìn. Fọ́mọ rẹ̀.
Yẹ fún tó jẹ́ pé tó ń lọ ilé ọkọ tó yẹ pàwọ́ tó ń làwọn òbí ẹ̀ pé.
Ah, ẹ̀yin lẹ ṣeré ìkómọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó tún wá ṣe wedding, ẹ̀yin náà wọ́n tún wá pè.
Yóò ti tó yóò ti irú ẹ̀ ó ti tó 6 bá.
Ọmọ rẹ̀ yóò ní ìmọ̀ fẹ́ ṣe Márèèjì.
Ẹ, ó mọ̀. Ọmọ rẹ̀.
Ìwọ ni mò ń tẹnu mọ̀.
Tá a kó nígbà báyìí báyìí.
Níjọ́ kan, àwọn kan pè mí láti ìlú èbó, bàbá ẹ bá wa ṣe MC. Mo á wúra mi pé à, irú yín sí mi, wọ́n á jù wọ́n bíìlì, wọ́n ní ẹ àá fún yín lówó. Nígbà tí wọ́n ń ṣe márèèjì ya wa ń jẹ̀bú, ẹ̀yin lẹ́ wá ṣe MC.
Kọ̀ wá tán.
Mo ya àgbẹnu mi lọ́wọ́. Ẹ̀yin ọmọ yìí, Ọlọ́run ní pa náà fẹ́ o. Bá a bá bí ni nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ eré fújì, kò rí báyìí o.
Ah, láyé Láyé ₦1 oní pépà àti 50 kọ́bọ̀.
Ogun lẹ fi bẹ̀rẹ̀ o. Ọ̀tán, ogun lẹ fi bẹ̀rẹ̀ ńgbà náà. Irú àwọn ogun wo ni bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ fújì?
Ẹ fújì ti rọrùn báyìí.
Ó ti rọrùn.
Pátápátá.
Ẹ̀ẹ́.
Fújì ìgbà náà, òde alẹ́ ni.
Òde alẹ́.
Gbogbo òde téèyàn ó bá lọ, alẹ́ mọ́júmọ́ ni.
Ah, ẹ mọ̀ risk life gan o.
Alẹ́ mọ́júmọ́ ọ̀hún dẹ̀ ni orí boríyè ni. Ètè èèyàn bá lọ tó bá mú nǹkan wálé.
Àìmọye ìjà tí ó ṣẹlẹ̀ ń pa tí ẹ gbà wá o.
Ìjà ó ṣẹlẹ̀ náà ni.
Ipò wọn ti fọ́gò ààrùn Alhaji Rasidi kò ń bẹ́ẹ̀.
Àpótí owó wa gan.
Ẹ mọ̀ dùn
Ibi ṣe bí tá a bá dùn ni.
Ntẹ́ ẹ bá rí pé.
Ìmíì tí a fi ilẹ̀ tí kálukú ó kọ tí ó sá pé kó wọn sá délé.
Ṣùgbọ́n àwọn ọmọ ìgboro wọn máa dọ́wọ́ tí yín fún yín, ṣe é lo nǹkan débẹ̀ ni àbí?
Mi ń lo nǹkan kan.
Kí ń wá ní ọ̀wọ̀ tí wọ́n máa pa Alhaji Rasidi Ayinde ni wọ́n á dúró lẹ́yìn, wọ́n á farabalẹ̀ títí tẹ́ parí eré.
Àtijọ́ máa ṣe bọ̀ tó ti pẹ́ yẹn.
Àtijọ́ máa ṣe bọ̀ ni.
Tí ẹlòmíì dẹ̀ wò pé ah, ẹni yìí ó jù wá lọ o.
Kò sì yẹ kára ìdí ẹ o. Ó sì ní sùúrù.
Àánú tí mo rí gbà nìyẹn.
Bá a bá bí ni látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré wọn, àwọn wo lẹ́jọ́ bẹ̀rẹ̀ ńgbà náà tẹ́jọ́ lògbà? Torí mo rántí Mo rántí wireless, láyé wireless, ó ní ọdún tí wireless yìí lò ń bì kan, wọn ò ní sọ ni.
Èrò pọ̀ o.
Mo sọ́kò dínà bẹ̀rù láàárọ̀ yìí, yóò ti lọ́ ń bẹ̀rù.
Ẹ ṣe rí ọ̀rọ̀ wireless ń.
Ẹ àwọn mélòó, àwọn wo lẹ́jọ́ bẹ̀rẹ̀ ni mò ń bẹ̀rẹ̀?
Èmi ò lè sọ pé àwọn báyìí la jọ bẹ̀rẹ̀ o. Gbogbo wa kàn ń bára wa ń bẹ̀. Tí n bá sọ pé àwọn kan á jọ bẹ̀rẹ̀, ìbọ̀gà wa làwọn Alhaji Taju System.
Ọ̀gá yín ni?
Yes, adé bá wọn ń bẹ̀ ni.
Ah, Alhaji Tájù náà pa àwọn kan lọ́gàá àwọn lọ́sẹ̀ tó kọjá.
Àwọn náà lè lọ́gàá, ṣùgbọ́n ọ̀gá náà jẹ́ fáwa.
Alhaji Múrẹ́ Bonanza ọlọ́gàá ni.
Àwọn bàbá wa nìyẹn.
Bàbá ní àwọn èèyàn tó jẹ́ wọ́n èso ọ̀gá.
Bàbá.
Ọ̀tán.
Gbogbo àwọn Alhaji Tirimisi yóò àjà o.
Ah, ah,
Àwọn ọ̀gá wa nìyẹn.
Ọ̀tán.
So sẹ́rí tẹ́lòmíì bá ń kọrin tí ó kàn wò pé òun kàn bọ́ sínú fújì, àwọn kan ló ti wà ń bẹ̀. Àwa gbọ́dọ̀ fi tàwọn ọ̀gá yẹn sílẹ̀ ká sọ pé wọ́n á jẹ́ nǹkan kan. A gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ ká sọ yìí pé à ìbáwa náà ti àjọ ń kọrin ni àjọ ń ṣe. No, kò rí bẹ́ẹ̀. Ìyẹn gbọ́dọ̀ mọ̀ pé ẹni yìí ó jù mí lọ. Gbogbo ohun téèyàn bá rí kó dà ẹni yìí ó síwá. Gbogbo àwọn Bọ́lá Bọ̀lìntìn wọ́n síwájú mi bẹ̀rẹ̀.
Ah, ah.
Yes, a kàn wá lè jọ wà níta Nígbà kan náà, ṣùgbọ́n wọ́n síwájú mi.
nígbà kan náà.
Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín tó dẹ̀ jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Lateef Àyìnlá Ṣẹ̀ǹṣẹ̀mà, ní ayé ìgbà náà lọ, mo ti lọ sí practice wọn rí.
Pé mo fẹ́ join.
Lágboolé kan báyìí ní ẹlẹ́sìn mẹ́ta tí mò ń wò bí ó yá kí n lọ mọ́ gbègbè.
Lẹ́yìn wọn.
Gbọ́n kò mọ̀ mí, èmi lèmi mọ̀ tí màá lọ máa dúró lójú window ibi tán ti ń ṣe practice.
Ìyẹn Sẹ̀ǹsẹ́mà.
Yes.
Kábíyèsí Olódùmarè. Hey, ìgbà yìí mọ̀ tọ́ lọ bí òréré o.
Dúpẹ́ f'Ọlọ́run.
Ayé yìí mọ̀ tọ́ lọ bí àpá àbọ̀ o. Nígbà yẹn wá bẹ̀rẹ̀ yẹn, àwọn ogun tẹ́ ẹ jà níbẹ̀rẹ̀ fújì ọ̀pọ̀ gan-an. Kí Rasidi Àyìndé ó tó máa jẹ́ Rasidi Àyìndé kó tó dúró báyìí, ogun tẹ́ ẹ jà pọ̀.
Ni mo fi máa ń sọ pé ọ̀rọ̀ mi ọpẹ́ sá ni. Mo dúpẹ́ fọlọ́run o, ìdí ọpẹ́ mi pọ̀ o, uncountable lóore tó ṣe é fún mi o. Ọlọ́run ló ń gbógo fọ́lẹ̀ o, ó móko tútù jáde nínú gbígbẹ o.
Tẹ́ ń gbọ́.
Ẹ̀dá ló ń pín sí ayé o, Ọlọ́run ló ń pọ́n àlùbáríkà, òun ló fi fún wa o. Ìwọ̀n ẹnìkan fógún ọdún ṣe o, bẹ́nìkan bá ṣe fóṣù 6 o, aliamudu ló yẹ kó ṣe, ìyìn ògo akálélúyà o. Kò sẹ́nì kankan tó mọ̀ ṣe àfọlọ́hun. Ẹni tọ́lọ́run bá wá gbé fún ipò ọya máa ṣe lọ.
Láti 45 years àbí forty 44 years tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ yìí.
44 years. Láti Bẹ́ẹ̀ ni.
Níjò níjọ́ ọmọ ní gbàgbé tínú yín bàjẹ́ jù tẹ́ ẹ lè gbàgbé láéláé?
Ọjọ́ ọmọ ni.
Èmi mọ̀ kan, ṣùgbọ́n mo fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Tínú bàjẹ́ ó pọ̀ o.
Mi ì fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́, mọ̀ mọ̀ kan.
Oríṣiríṣi irọ́ pé ẹ ó fàdí ẹgbàrà wọ ẹnìkan ni.
Ó de ní.
Ó ká díẹ̀ fún bí ká sọ pé mo pààyàn.
Ntẹ́mi mọ̀ tó dájú nù tẹ́ ń sá káàkiri ńjọ́ náà.
Láì ní abẹ́rẹ́ kankan lọ́wọ́, láì ní kankan lọ́wọ́.
Tẹ́ ń sá káàkiri ńjọ́ náà, tẹ́ ẹ lóde, tẹ́ ẹ lè kọrin.
Kọrin kẹ̀sẹ́ mo lè lọ ni.
Tẹ́ ẹ lè jáde.
Sọjọ́ tí a fẹ́ sọ pé a fẹ́ lọ pé òmùgọ̀ Rasidi Àyìndé fẹ́ lọ gba físà, láì gbà wọ́n máa ń tò lẹ́kọ̀ọ́ téèyàn bá fẹ́ gba físà UK. Kì í ṣe pé appointment ò tí ì dé, kì í ṣe ibi tí UK embassy wà ń sìn ló wà. Side ọ̀nà tá a bá kọjá Festac síwájú báyìí ní UK embassy wà ń gbaná tó yẹ pé tá a bá ti débẹ̀, èèyàn ó tò ní ẹ̀ ń bá ráyè wọlé ni.
Níjọ́ náà lọ.
Tí mo fẹ́ lọ láti lọ gba físà, àdẹ̀dẹ̀ tó géètì àárín ń bẹ̀ yẹn, àwọn kan wà wájú, àwọn kan tiẹ̀ ń ṣẹ́wọ́ sí mi báyìí lóru ní nǹkan bíi, torí ẹni tó bá tètè débẹ̀ ni ó ráyè wọlé.
Gba físà. Ẹ jí kúò, ẹ jí kúò ń bàdàn.
Mo ti kúrò lákẹ́dẹ̀mí láago 3 lóru níwájú
Ó tí ẹ̀jọ́ dàsùn bá.
Ṣùbáàkì àsáwọn tó ń nawọ́ báyìí ní tó gate, táwa rò pé wọ́n ń fẹ́ tọrọ mọ́tò ọ̀ká gbé àwọn ni, àṣé wọn sọ pé ká gbé àwọn, wọ́n ń sọ fún wa yìí pé iwájú ò dáa.
Pé olè wà ń bẹ̀.
Èmi ò tẹ̀ ń bóyá ó lè níbí kan ní àṣà tẹ̀nà pa ni.
Yáá.
Nígbà tá a máa dé iwájú yẹn ní kọ́nà yẹn báyìí, igi ràpàtà kan la kọ́kọ́ rí tó wà lójú ọ̀nà.
Kábíyèsí.
Àwọn mọ́tò wa park lọ, igi yẹn, speed táwa ń bá lọ, a kàn mú igi yẹn gùn ní tewé.
Yéè!
Físà jóná.
Ló bá di balabalabala.
Ibẹ̀
Làwa ń gbúròó bọn gbàgbọ́ àwọn pé àti
Ibẹ̀ l'appointment ọ̀tàn sí.
Ibi tó wá rẹ mọ́tò yẹn sí, nígbà tí gbogbo ọ́ìlì inú mọ́tò tó dànù tán, tí gbogbo mọ́tò tó ti bàjẹ́, ibẹ̀ láti wá, a sì tún gbúròó bọn lẹ́yìn wa ni.
Bọ́lá.
Láti wá sọ̀kalẹ̀ nínú mọ́tò nìyẹn, la bá fi ẹsẹ̀ fẹ́ bí ẹ títí òdì kejì la fẹ́ já sí, asáhùn Asáhùn sá lọ ni, torí àti bọ́ọ̀lẹ̀ mọ́tò wà láàrin méjì.
Bọ́lá. Wọ́nà. Ìlú èbó tó wá dìrọ̀rùn fún ọ tó dọmọ lù ní Canada báyìí.
Tí wọ́n á ń lọ tí mò ń bọ̀ yìí, tá à ń wá kiri nígbà yẹn, àwa padà sí tó géètì yẹn, mọ́tò kan gbé wa tó ń bọ̀ látẹ̀kọ̀ gba wa débẹ̀, la wá bá àwọn èrò rẹpẹtẹ tí wọ́n rí wa bá a ṣe rí jálajá ń pa. Ẹ̀yin kọ́ lẹ kọjá láàánú àwa ní
À ń dá yín dúró.
Ara àwọn ìṣòro oríṣiríṣi bọ̀, mélòó la fẹ́ sọ?
Níjọ́ tẹ̀ ń bá wọn parí ìjà, ṣé ẹ má bínú bọ̀dá mi, ẹ̀yin náà ẹ má bínú, ẹ wá dọ̀bálẹ̀ fẹ́ nìkan, ẹ ń tẹ́ ẹ dọ̀bálẹ̀ fún, ó sì mú di lọlẹ̀, ó sì kú. Òkìkí dé, wọ́n ní Rasidi Àyìndé ó fọ́ndẹ̀ dọ̀bálẹ̀ fún òyàn ni.
Òǹdè.
Wọ́n ní ayin kíní kan ní.
Ojú oorun ni mo wà tán fi wá jí mi pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n tiẹ̀ ní wọ́n lọ pè mí wá gan ni pé bí lè rà sí ṣé kò sí ilé ni?
Wọ́n ní àwọn fans Àwọn fans rẹ̀ náà.
Wọ́n sì ní kí wọ́n pè mo dẹ̀ bọ́ síta, n bá lọ kí wọ́n pé ẹ kú jókòó gẹ́gẹ́ bí àwọn tán jù yàn lọ.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn tí ẹ máa náwó fún yàn.
Ṣé o ní ṣe wá lálejò ní ilé rẹ̀ la wá bọ̀ náà o? Màmá wa, ẹ bá ń gbé kátọ̀hún bíà méjì, ẹ bá ń gbé fún wọn.
Ní wàhálà bá dé.
Torójú oorun náà ti wá jí mi.
Ní wàhálà bá dé.
Mo sì padà wọnú ilé nù. So n tá a máa gbọ́ lẹ́yìn rẹ̀ ní ariwo. Èmi náà bá sáré jáde, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Tí èbá ṣe pọ́lọ̀ ń bẹ lẹ́yìn èèyàn, èyàn lè rà sí o.
Ìyẹn tó ń tí ọ tólúwẹ̀ ọ parẹ́ tí wọ́n ní gbọ́ mọ́ láyé tẹ́mi ò bá tiẹ̀ lọ.
Kábíyèsí Olódùmarè, ọjọ́ ọmọ ní gbàgbé yín pọ̀ o.
Ṣùgbọ́n
Méjèèjì tẹ́ ẹ sọ yìí ntọ́ tọ́ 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 ọlágbà, ṣùgbọ́n jò níjọ́ ọmọ ní gbàgbé tínú yín dùn jù ẹ lè gbàgbé ẹ̀ka mẹ́ta ẹ̀ pé níjọba ẹ̀, níjọba ẹ̀, níjọba ẹ̀. Mo rántí ìkànjọ́ ọjọ́ ọmọ onílùú Canada, òòró sòǹjọ́nà tó ń yí káàkiri lórí bẹ́ẹ̀dì pé èmi náà ọmọ àbàdé mi Rasidi Àyìndé mọ̀ ni.
Ọjọ́ yẹn, àwọn ọjọ́ yẹn pọ̀, wọn kákan sọ díẹ̀. Níjọ́ tí mo kọ́ máa lọ sí Mẹ́kà, Tálàjì Mùfúlàní ọ̀hún Wọ́n wá pè mí wá ńlé náà ni.
Tọ́ràn yín lọ Mọ́kà. Pásítọ̀tì rẹ dà?
Pé passport dàbọ̀, èwo ní jẹ́ passport?
Ìmọ̀ tí jẹ́ bẹ́ẹ̀ ńjọ́ náà.
Mo tiẹ̀ ti no, mo ti ní passport nígbà tí mo ti kọ́kọ́ lọ sí France.
Paris lè gbàgbé.
Yes, ní 1988.
Paris.
Paris tí mi ò mọ̀ pé máa lọ gan, wọ́n kàn wá mú físà bá mi ń lé ní kí sáyé pé èèyàn ń lọ yọjú, ń lọ gba físà.
Mo rántí.
Wọ́n dẹ̀ mú mi lọ. Ẹlẹ́ẹ̀kejì ó ní ti Lánìhun tó rán mi Mẹ́kà ní 1992.
Alhaji Mufulani ń. Ó dàbí surprise.
Torí mi ń ro kan Mẹ́kà.
Níjọ́ tá Alhaji Àìṣekọ́lá ní lọ mú passport wá kí wọn náà tẹ̀lé wọn lọ Mọ́kà.
Nígbà náà lọ́hùn.
Bílẹ̀ rọ́ ni bí nǹkan kan ni mo sá ń wòkè, mo sá ń wọlé balabalabalabala, mo fẹ́ lọ ya passport. Nígbà mo dé bẹ̀rẹ̀, mo dọ̀bálẹ̀ bíi 10 fún bàbá fọ́tò, ẹ dákun, ẹ bá ya passport. Ọba kó mẹ́rin lé mi lọ. Nígbà tí n kò délé Àìṣekọ́lá, Àìṣekọ́lá bá rẹ́rìn, lọ́ba gbẹ́sẹ̀ òkè pé mẹ́rin bó o, 24 lọ́ọ́ yà wá. Mo bá tún gbéra láti bẹ̀ balabalabalabala.
Ayé oní 16 làwọn ti kọ́kọ́ lọ.
Mo bá gbéra balabalabalabala. Nígbà tí wọ́n débẹ̀, bàbá ti ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù ní ẹ̀yin ará ilé wa ní Yemẹtu, ẹ̀sìn tẹ́lẹ̀ mi délé o fọ́tò láì tí ì dágbére. Àti gbọ́ kan nínú ọjọ́ mọ́nìgbàgbé tínú yín dùn jù, ìyẹn ní ọjọ́ tí wọ́n pè yín tí ẹ fọkàn sí, tálàájì Mufulani ń kọ́lọ́hún bá àforíjì, Ọlọ́run gbàbọ̀ ẹ̀, tí ara yín mọ́kà pé Rasidi, ìwọ náà lọ dàlájì.
Bẹ́ẹ̀ni.
Ìkejì ńkọ́?
Ah, ìkejì ní 1998.
1998, kí ló ṣẹlẹ̀?
Tí wọ́n máa kọ́kọ́ fún wa ní fisa Amẹ́ríkà, èmi àtàwọn band boys mi.
Ah, ẹ lè rọrùn sùn jọ náà.
Nígbà wọ́n ti ẹ̀kọ́ sọ pé wọ́n grant wa, tí wọ́n fún wa ní slip yẹn pé Tó bá dọ̀tún la, ẹ wá collect visa.
pépà ẹ tó bá dọ̀la àbọ̀túnla.
Wọ́n dẹ̀ gba gbogbo páálí.
Níjọ́ wọn kọ́kọ́ sọ bẹ́ẹ̀ fún mi ní Àbújá, wọ́n bá ní kí n máa lọlé, tó bá dọ̀tún la kí n padà wá. Mo ní mo lówó òtẹ́ẹ̀lì, ń máa sùn bí dọ̀tún la ni.
Irọ́ lèmi ti ẹ̀rù pé wọ́n pa.
Ń máa sùn bí.
Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ mú wa?
Mo bá lọ rè wó òtẹ́ẹ̀lì kan sẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì àwọn oní DHL tí ẹ ti ní lọ gba físà. Ń bọ̀ Kùtù ìjọ kẹta aago 6 wọ́n ní à wọ́n èé sí ọ́fíìsì, wọ́n èé sí ọ́fíìsì báyìí. Ẹ wò wí ọwọ́ yín, aago 10 ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Mo ti dídé bẹ́ẹ̀ láago 6. Ọlọ́mọ mọ́jọ́gun òdílé ọ̀tẹ̀lé mi.
Èyàn ò ṣe ní jí débẹ̀.
Ìjọ yẹn níjọ́ ọmọ nígbàgbé kejì.
Ẹ ìjọ yẹn tí wọ́n kọ́ fún wa ń slip wọn pé kí ni ìtumọ̀ pépà tán kó fún wa yìí.
Ọlọ́run mọ́mọ́ jẹ́ kíní, mọ́mọ́ jẹ́ kíní yóò, mọ́mọ́ jẹ́ kíní yóò kọ́ dàrú.
Làbá débẹ̀ ní ọ̀tún la níjọ́ kẹta, wọ́n dẹ̀ ń kó o jáde báyìí, wọ́n gba gbogbo slip. Èyí tí mo kọ́ sí wò báyìí, mo pé fisa Amẹ́ríkà mọ̀ ní.
Ọ̀tán.
Ara àwọn ọmọ ní gbàgbé nìyẹn.
Ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta ń kọ́?
Ẹ ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, ọjọ́ tí ọjọ́ àwọn ẹlẹ́ẹ̀kẹta, ọjọ́ pọ̀ gan-an. Ọjọ́ tí màá ṣe rí àwọn ẹlẹ́ẹ̀kẹta yẹn kí nǹkan fi kúnra wọn. Níjọ́ tí Canada kọ́ máa grant mi, èmi pẹ̀lú first born mi ni lọ́jọ́ yẹn. Wọ́n bá fún mi, wọ́n fún ọmọ mi. Ní ó dà pé kìíní ó ń dojú ẹ̀ bọ̀ báyìí.
Ó ti dọbẹ̀.
Ara àwọn mọ̀nì gbàgbé, mọ̀nì gbàgbé yẹn wá pọ̀ lọ jàrá ṣé jọ pé London tá a fẹ́ lọ.
Ká sílé ni, ká lọ London ni. Tá a wà lọ bí oko ọbẹ̀ báyìí.
Tó wá di pé gbogbo ibo náà ti ń kọrin fújì lágbàáyé tí mi ti dé.
Hey, kábíyèsí Ọlọ́run, kò sì ní bàjẹ́.
Mi tí ì rí bí náà.
Ọlọ́run ti tó àga Rasidi Àyìndé síwájú, kò ní dá padà ẹ̀yìn.
Àmín.
Hey, tá a bá ní ká fojú sùnùkùn wò nígbà tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ eré, tá a lẹ́wọ̀ àwòkọ́ṣe ẹ̀ pé mo fẹ́ dàbí ẹni, Ọlọ́run òòṣà òkè jẹ́ ń lè dàbí ẹni báyìí láyé, bóyá ti jẹni náà lọ ní ìsìn ẹ̀ mọ̀.
Bí mo lọ́gàá, late Sikiru Ayinde Majesta.
Majesta, màjẹ́, bàbá màjẹ́.
Ẹni tẹ́mi ń gbègbè lẹ́yìn wọn nìyẹn.
Nígbà náà.
Ẹ á kéré gan, gbogbo wa kéré.
Ẹ wá rò ó pé ọlọ́mọ jẹ́ ń tó Majesta yìí láyé mi.
Ẹ èmi ò tẹ́ wò pé kọ́lọ̀ ń jẹ́ ẹni tó Majesta, bá a ṣe jọ ń tẹ̀lé ra kí mò ń gbègbè wọn, mo ti rò pé ó pin.
Pé star mi ti dé.
Pé kásájọ Sá máa tẹ̀léra wa.
Èmi mọ̀ ní èmi olẹ́gbẹ̀ẹ́ màjẹ́mọ̀ ni.
Èmi olórí
Èmi olórí ẹlẹ́gbẹ̀ẹ́ màjẹ́mọ̀ ni, ọmọ mi ni.
Nígbà tọ́lọ́run ó sì gbé ìyanu dé, ọjọ́ yẹn a lọ play níbí kan ní Ọmí Àdìo pẹ̀lú ọ̀gá mi. A dẹ̀ play play. Ẹ mọ̀ pé ayé ìgbà yẹn olórin máa ń play ní Monday to Monday ni. Èyí tá a wá lọ ní Saturday yẹn ní Ọmí Àdìo, bàbá Màjẹ́ ti play, ó ti táyà, wọ́n wá sùn lọ lórí àga, àwọn ọmọ lóòkú dẹ̀ fẹ́ jó láago 3 òru.
Stress burúkú.
Tó ìwà ọ̀gá ti sùn lọ, wọ́n bá wò pé sáà ní kọ bẹ́ẹ̀ mi ṣe mú máìkì nìyẹn. Gbogbo àwọn onílù dẹ̀ ti bọ́ sílùú ìdílù wọn. Bá a ṣe bẹ̀rẹ̀ báyìí, àwọn ọmọ lóòkù bíi mẹ́rin tó kù wọ́n jó dilẹ̀ mọ́ ni. Ní ọ̀bá kò sí pé bóyá àbí ẹ wọ́n màlà pé ọ̀gá ti sùn. Ọ̀gá mi gan jí báyìí, wọ́n ń wò wá lọ lẹ́yìn báyìí.
Wọn ò lè gba máìkì padà.
Wọn lè gbà, wọ́n ṣàfihàn lẹ̀. Ọjọ́ náà tá a délé bẹ́ẹ̀, owó tí wọ́n pín mi ńjọ́ náà ju gbogbo owó tí mo ti ń gbà látijọ́ tá a ti ń
Pé ọmọ ó sì bàṣírí mi níjọ́ àṣírí fẹ́ tú.
Ètò wa jẹ́ tí kinní ń fi wá sí.
Pátápátá.
Kò tí ì ju bí oṣù 2 lọ sígbà yẹn. Ẹni tó jẹ́ ìyàwó sí mọ́mì wa lọ́dọ̀ dádì wa, màmá wọn kú. Wọ́n á fẹ́ ṣe ìnáwó òkú yẹn ní Èdèjì ní sáìdì Igbó Elérin.
Lọ́nà oko lọ.
Lọ́nà oko. Màmá bá ní iṣẹ́ tá a fi máa wé lérè kí.
Rasidi wàá kọrin fún mi.
Ṣé bọ́mọ méjì tí wọ́n ní òun náà.
Ọmọ mi náà ń kọrin.
Ó ń kọrin. Wọ́n bá ní ẹ jẹ́ ó lọ.
Ìyá yìí ọmọ lọ lè dojú ọmọ lọ disgrace mi. Ìmọ̀ tó ń wíwùn ìmọ̀ ní báńdì.
Wọ́n bá fún wa lówó la bá lọ gbarinṣẹ́.
Elégbèdà.
Asásara wájọ ó dé Èdèjì.
Elémẹlẹ ńkọ́.
Gbogbo wa la kóra wájọ.
Ọlọ́rẹ̀ wá àwọn èèyàn jámọ́jámọ́.
Lọ́ba dọ̀hún ní pàtí yẹn ni wọ́n ti fún mi ní pàtí Sátọ̀dé mẹ́rin tó tẹ̀lé jọ yẹn.
La ilaha illallah Muhammadu
Mo ṣe kúrò lẹ́yìn bàbá Màjẹ́ ni.
Sáìdé kìíní, sáìdé kejì, sáìdé kẹta, sáìdé. Bàbá Màjẹ́, ẹ kísà, ẹ ṣàdúrà fún mi. Ẹ mo lóde sáìdé tí ń bọ̀, ìwọ níbo ló lóde ọ̀hún sí? Mo tún lóde lẹ́yìn tí tó ń bọ̀. Mo tún lóde lẹ́yìn tí tó ń bọ̀.
Bí nǹkan yẹn ṣe sí nìyẹn títí dé ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Èké ṣe bóde bá pé mẹ́ta ń bàdàn, Rasidi ó nìkan bẹ̀, kí ló fà á tójú ó rí bẹ́ẹ̀?
Ẹ mímọ̀ ṣe wá ni, kì í ṣe mímọ̀ ṣe kankan. Àánú náà ni gbogbo ẹ̀. Mo kàn rà àánú gbà, kò yé mi gan. Kò yé mi.
Àwọn Lukú jáàsì, àwọn fẹ́tì, wọ́n ń wò wá l'Amẹ́ríkà. Inú wọn ń dùn bí wọ́n ṣe pé Pé Rasidi Àyìndé ẹ̀ la gbé wáyìí.
Báwọn náà pè wá, wọ́n ń wò wá lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Inú yín dùn wípé ẹ̀yin àwòkọ́ṣe màjẹ́tẹ̀ wo.
Àwòkọ́ṣe gangan ó ní Barrister o.
Ọlọ́run sì Barrister làwòkọ́ṣe.
Bàbá tó ní fújì.
Kẹ́ ẹ̀ tó mọ̀ gbègbè orí Barrister wo lẹ kọ́kọ́ gbọ́ tó mú yín bíi magnet?
Mo tiẹ̀ ti gbọ́ lóríṣiríṣi.
Èwo lẹ kọ́kọ́ gbọ́ tó mú yín jù?
Sẹ́rí tó ó attract mi gan.
Gan.
Ah, àwọn record yẹn ti pẹ́ bí ẹlẹ́gbẹ́ mọ́ ní èrè ya, ẹ dákun ẹ sọ kọjọ́ ya o. Ijó pàtàkì lè jẹ́ fẹ́nibọ́dì tó mọ̀ jó. Ajísíkírù Àyìndé Barrister o.
Báwo lòní ó ṣe rí?
Ó ṣe rí. Túndé Kúbẹ́ẹ̀jì Alájì Àlàmú, ẹ jẹ́ kó yà láyìndé mi. Ǹjẹ́ o àfẹ́ká aláyé ń fẹ́ ná Àyìndé, ẹ jẹ́ kó yẹ mí. Mo ti kéwú kí n tó lọ o, mo paná bí Muhammad.
Ẹ kọ́kọ́ lọ ṣèṣọ̀yè lórí àwọn orin Barrister.
Àyìndé ewé ajẹ́ o, ìyẹ̀wò nítò kété aláyìndé tiẹ̀ yàtọ̀ o.
Kábíyèsí Ọlọ́run.
Bí egungun bá pógún, ṣé bólógbò ojo ní bàbá.
Ìwọ kọ́ ṣàwó ọkùnrin yìí.
Pẹ́pẹ́ yẹ bá tẹ̀lé àpárẹ̀ olùpà wọn rẹ̀.
Láì gbéwèé lọ́kẹ́yìn ọmọ ká.
Àtẹ̀lé mi ká lọ bàbá Rísítà ló lọ́nà o.
Ọlágbára ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá, Barrister gan laláwò kọ́ sí.
Aláwòkọ́ṣe nìyẹn o. Òun laláwòkọ́ṣe gbogbo olórin pátápátá.
Mọ́rántí ìjọ kan tẹ́ gbé wá Bàdàn, ẹ gbé Barrister wá Bàdàn.
Ní Origin Suit.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bàbá gba MFR.
Níjọ́ yẹn Barrister kọ́kọ́ wọlé mi láyé tá a fi ṣe recording nínú stúdíò mi.
Ọjọ́ ọmọ ní gbàgbé.
Ọjọ́ ọmọ ní gbàgbé ni.
Gbogbo olórin sì kọrin nígbà tí wọ́n pè mí, bàbá jókòó lọ́ọ̀kan báyìí.
Láàárọ̀ ọjọ́ kejì, ọwá ń ṣàdúrà fún yín ní hòtẹ́ẹ̀lì. Rasidi Àyìndé ò ní tẹ́, ò ní tí, ìràwọ̀ rẹ̀ ò ní wọ̀ ọ̀kùn.
Àmín. Àdúrà yẹn gbà o. Bá ṣe ṣe fún mi ní Nàìjíríà lóríṣiríṣi.
Àdúrà yẹn gbà.
A tún dé London nígbà ọjọ́ òbí wọn ní 2008 ní hòtẹ́ẹ̀ wọn, bọ́n tún ṣe ṣe àdúrà fún mi lóríṣiríṣi ni. Àdúrà yẹn dẹ̀ ó mọ́ mi dè ní.
Kábíyèsí Olódùmarè.
Mi ń lọ lẹ̀ rí.
Sẹ́yìn mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí Barrister lẹ́ fi ṣe àyájọ́ ọjọ́ tẹ́ gbé wọn wá yẹn ni? Kí lẹ rí? Kí lẹ rí?
Kò sẹ́ni kankan tó mọ̀ pé nǹkan kan ó ṣẹlẹ̀ sí Bàrí.
Ah, ẹ kàn sáàrò náà ni.
Wá ṣe fún wọn ni pé
MFR.
Federal government recommend Barrister fún MFR.
Pé gbogbo wa ní recognize yẹn.
Gbogbo fújì pátápátá ni wọ́n recognize tí òun ṣe Barrister ni.
Pé ah, nǹkan rẹ ni, ó yẹ ká lè fi kíní ìlọ́lẹ̀.
Olóòtú, ẹ wá wo ọjọ́ yẹn.
Ah, ẹgbẹ́ mi wà ń bẹ̀.
Ọlọ́run ọba o.
Ìjọ yẹn, ìjọ ọmọ ní gbàgbé ni o.
Má ní gbàgbé.
Tá a dá nǹkan ti ń kanlẹ̀.
Ó ń kanlẹ̀ ni o.
Ọlọ́run.
Alhaji Barrister náà wá rú sínú agbádá.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Àti gbogbo àwọn olóògbé tó ti kú, tó ti lọ.
Tẹ́ ẹ bá wo fídíò yẹn, á mọ̀ wá lágbájáre, lágbájáre, lágbájáre.
Alhaji Sawaba.
Níjọ́ náà lọ.
Alhaji Sule Adigun, gbogbo wọn.
Ẹ má sọ mọ́. Ọ̀dà ìmọ̀ràn wo lẹ́ gbà àwọn onífújì tí ń bọ̀?
Sẹ́rí, kí n tó gbà wọ́n nímọ̀ràn, mo máa kọ́kọ́ fi eléyìí síwájú wípé kí gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ Ìbàdàn, kán bá mi dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ CCII, Central Council of Ìbàdàn.
Ẹ̀yin lẹ́mọ̀ sí ààfin Ìbàdàn, mọ̀ ń bọ̀ ń bẹ̀ náà, sáwọn wọn pè yín síbẹ̀?
Àwọn ni wọ́n pè mí o.
CCII.
Yes, wọ́n ní ta ló fìtì Sí ààfin, wọ́n dẹ̀ pè mí.
láti sí ààfin. Rasidi Àyìndé la fẹ́ o.
CCI wọ́n á bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ àjọ̀dún léni léni bá a ṣe ń sọ̀rọ̀, aṣọ tí mo wọ̀ yìí.
Ó sanwó advert.
Aṣọ CCI.
Ó sanwó advert.
Wọ́n wá wò mí sùnsùn, wọ́n wá fi oyè dá mi lọ́lá gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn, mi àtàlájì Tájú System léni yìí.
Èmi náà ń bọ̀ ń bẹ́ẹ̀.
Ó ti di dandan.
Èmi náà ń bọ̀ ń bẹ́ẹ̀.
Bá ti ń kú òǹbí ń sìn mọ̀pó ni mò ń lọ yìí táti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn gbogbo ẹgbẹ́ ọmọ Ìbàdàn láti máa rìn lọ sí òkè Àbẹ̀mọ́.
Ẹ yọ̀ǹda tèmi nípa tónírìn. Dókítà ní mọ́mọ́ rìn.
Àwa náà Ìta bá lè rìn, ìta bá sì lè bọ́nú mọ́tò náà á
Mo lè dúró nú ọkọ̀ kí n máa juwọ́.
Bẹ́ẹ̀ ni, èmi náà lè wà nù mọ́tò pẹ̀lú 100 èèyàn káwa náà máa
Onírìn lágbára díẹ̀.
At 61 èèyàn tó wá pé àjọ kọ́wọ̀ọ́rìn.
Ó ti tán, ó ti tán. Ó ti tán. Èmi náà bá wọn dá sí i, àwọn ẹgbẹ́ CCI.
Mo sì ń dúpẹ́ lọ́wọ́ PG, President General CCI, Barrister Sulaiman Ajeniyi Ajewole, láti recommend mi.
Ẹ mọ àwọn tán máa ń fún lóyè CCI ni àwọn olówó tó ti ní owó pin tọ́jú ọmọ Ìbàdàn ni kátó àfòyèdè mi Rasidi Àyìndé lọ́lá.
Wọ́n foyè dé, èmi náà wà ń bẹ̀.
Yes.
Èmi náà wà ń bẹ̀.
Ẹ wo Ọlọ́run.
Èmi náà wà ń bẹ̀. A sì gbọ́dọ̀ mọ́ gbà.
Gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ CCI pátápátá fún ọ̀sẹ̀ Ìbàdàn.
Kazeem Alimi.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Oyè tẹ́ ẹ fi dá lọ́lá ni mò ń polongo yìí, ẹ máa retí mi, mò ń bọ̀.
Agbára Ọlọ́run.
Ẹ̀ ń tá a sì ná ń bẹ̀ náà, Ọlọ́run ó ṣe.
Ọlọ́run ó ṣe fún wa.
Alhaji Rasidi Àyìndé, ẹ gba àwọn onífújì tí ń bọ̀ nímọ̀ràn.
Ṣe rí gbogbo onífújì pátá, àwọn upcoming ni o.
Upcoming artist.
Yes. Torí gbogbo àwa tá a ti jọ ń ṣe tipẹ́ àtàwọn tó tún tẹ̀lé wa, gbogbo wọn, wọ́n ti rí bí nǹkan ṣe rí. But ìmọ̀ràn mi ni pé Yorùbá máa ń pòwe pé ẹ̀sìn iwájú òní tẹ̀yìn máa ń wò láti sáré. Ẹ má jẹ́ ká ṣe ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ó máa ń ẹ̀yìn tó máa ń ní kì í dáa. Ṣùgbọ́n téèyàn bá dúró di orí Ọlọ́run, orí Ọlọ́run ló bá mi débi tí mo délé nìyí o.
Kábíyèsí Olódùmarè.
Mi ń wá nǹkan tí ò sọnù kiri. Nígbà gbogbo àwọn èèyàn tí wọ́n ń kọ́lé tán ń ṣe gbogbo ẹ̀ pé Rasidi Àyìndé, irú ilé wo wá ní ìwọ́kọ̀, ńgbà tọ́lọ́run wá dé nísìn.
Tí ó kọ́lé ìyàwó àwòrán.
Ṣe ẹ ṣe bẹ́ẹ̀?
Ṣe bí kìí ṣe lédè ẹ̀mí pè èèyàn tó ń fà láfíà lólé ọ̀hún.
Yes, tó gbé mansion tèmi náà kalẹ̀.
Ẹ ń sọjọ́ bí Alhaji Rasidi Àyìndé.
Aṣọjọ́ bí 61 lánàá.
Ó yẹ ká lè surprise yín. Ẹ fọ́mọ ńlá candidate yín sínú bàbá tẹwọ́tẹwọ́, ẹ fún láka nọ́mbà yín bá ń tẹ 100,000 fàlàjì owó epo.
Tọ́.
Ọ̀ya, kánmọ́ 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 kánmọ́.
Tọ́, àdúpẹ́ o.
Ọ̀ya, ẹ fún wọn láka details, ẹ fún wọn láka details.
Ọpẹ́ ní fọlọ́, àdúpẹ́, dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Ẹ tí 100,000, ẹ jẹ́ àṣẹ Aláàjì ẹ Rasidi Àyìndé lọ́wọ́. 100,000 yẹn ti wọlé. Ẹ fún wọn ní receipt. Èyí fún yàn lówó kọ́mọ̀ fún receipt ẹ. Ẹ ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ̀yin àtijọ́ wà tipẹ́ níjọ́
Sáyé òsì gbogbo.
Níjọ́ tí ò séjì tí ò sójò, Ọlọ́run àdúpẹ́ o.
Àwa Tá a máa wúra wa báyìí.
Ẹ ọ̀yà ọ̀yà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run àdúpẹ́.
Nínú room kan, pálọ̀ kan.
Níjọ́ àìmọye promotion tálàájì Rasidi Àyìndé tó sọjú nù tó bá wa ṣe lọ́fẹ̀ẹ́, tá a bá pé Rasidi wọ́n la fẹ́ pé wọ́n lé lérè kan rẹ́ẹ̀nì lẹ́kọ̀ọ́, a fẹ́ gbé kojú rẹ̀ jọ wá fà á sọ́sọ́ tí ìjọ ti hísí kàbákà.
Ẹ ṣáà jà máa
Ẹnikẹ́ni ló lè jẹ́ káàbàkà o.
Olóòtú ìgẹ̀ ìdánfújì.
Kò sí onífújì tá a gbé kojú ẹ o. Bí ẹ bá lẹ́nìkan rẹ́ẹ̀nì lẹ́kọ̀ọ́, àpáwa náà ní Rasidi Ìbàdàn.
kankan tó ń Àwọn àtẹ̀kọ́ gan wọ́n tún ránṣẹ́ sí pé wá lọ sájégúnlẹ̀, a tún borí wọn.
Èmi lẹ̀ ń sọ fún tó ó ti dọ́bẹ̀ wà Alhaji Rasidi Àyìndé. 100,000 yẹn ti wọlé.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Àsọdúnmọ́dún làwọ̀ àsọdúnmọ́dún.